Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́. Ẹ káalẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọṣẹ́ ṣe rí. Ṣé dáadáa ni mo bá yín? Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́. Ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ẹ torí pé mi ò kọrin lénìí, then àwọn èèyàn ò expect mi ní time yìí. Nàìjíríà wà one hour ahead of us, so àwa wà ní 8:19, èyí máa wà ní 9:19 nísìn. Nǹkan tó gbé mi wá lálẹ́ yìí ni pé mo wá láti wá create awareness, mo wá láti wá bá àwọn èèyàn sọ̀rọ̀. Show tí mo fẹ́ ṣe gangan ní ọ̀la, máa ṣe show lọ́la, máa dẹ̀ ṣe show níjọ́ Sunday. Mo fẹ́ kí gbogbo ọkùnrin tóbìnrin, pàápàá obìnrin, mo fẹ́ kẹ́ gather sórí show yẹn lọ́la. Kí dẹ̀ ni reason? Mo ṣe show kan láàárọ̀ yìí nípa gaslighting. Mo lọ fún placement, so mo ṣe show yẹn láàárọ̀ yìí, mo drop ẹ̀ pre-recorded nípa gaslighting. Mo dẹ̀ sọ fún yín pé nǹkan tí mo rí lánàá, assessment kan tí mo wà part of lánàá, òun ni ibẹ̀ mo ti rí kinní yẹn tí mo wò pé ó yẹ kí n share ẹ̀ pẹ̀lú àwọn èèyàn. Nígbà tí mo wá drop ọ̀rọ̀ yẹn kékeré, mi ì tí fún yín ní detail gaslighting o. Tẹ bá rí iye obìnrin tó pè mí ní èní, ah, tẹ bá rí iye obìnrin tó pè mí lénìí, tẹ bá rí voice note tí àwọn èèyàn send sí mi pé ẹlòmíì ní ó dà yín pé mò ń bá òun gbélé n tó ń ṣẹlẹ̀ nínú ilé òun. Ọkùnrin kan àbí méjì ló sọ pé obìnrin ṣe bẹ́ẹ̀ sóun bọ̀, yìí tó pọ̀ jù lénìí, àwọn obìnrin ló pè mí. Ẹ̀yin èèyàn, ẹ má bínú, ẹ lè rí mi bá sọ̀rọ̀, ẹ máa send voice note. Mi ì lè máa gbé call because ṣe ń wọlé. Ẹlòmíà ní ẹ ò fẹ́ bá mi sọ̀rọ̀ problem. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, nígbà tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ problem ẹ, tó bá sanwó fún mi, báwo ló ṣe fẹ́ kémi gan survive? Ẹ máa send voice note, máa listen sí voice note yín. Ẹni tó bá yẹ kí n bá sọ̀rọ̀, kí n máa bá sọ̀rọ̀. Pé gbogbo ìgbà tẹ́ ń pè mí yẹn látàárọ̀ níbi iṣẹ́, mo ń ṣe placement, mo sì wà under mentor, èèyàn tó mentor mi sì wà ń bẹ̀, mo sì wà under mentoring àwọn èèyàn tó mo dá àwọn mentors lọ́kọ́ wà lẹ́yìn mi. Ẹ fẹ́ kí n fail? Ẹ máa máa pè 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 pè, tí n bá gbé call yín, ẹ máa máa pè bẹ́ẹ̀ ni pé mo láti gbé call yẹn. Kó ń ṣe gbogbo calls ni mo lè gbé, mi ò lè gbé call kankan mọ́. Ẹ máa send mi ní voice note àbí kẹ́ máa send messages. Àwọn tó send àwọn nǹkan tí mo rí lénìí, tó bá wá di lọ́la, màá wá tú pẹ̀pẹ́ ọ̀rọ̀ sílẹ̀ fún yín nípa gaslighting òun pẹ̀lú narcissist. Almost the same thing ni, the same qualities ní gbogbo wọn ṣe máa, àwọn méjèèjì ṣe máa ní the same attributes, the same behaviour ní àwọn ẹni tó bá wà narcissistic àti àwọn tó bá jẹ́ gaslighter, the same kíní ni àwọn méjèèjì máa ń ní. So we are going to be talking nípa ẹ mọ àwọn tó máa ń pè ní narcissist, àwọn tí wọn kì í rí nǹkan tó da nínú nǹkan tẹ́lòmíì bá ṣe. Bẹ́ẹ̀ náà ni gaslighting, àwọn gaslighters. Àmọ́ ṣe ráwọn kíní yìí, nígbà tí mo look deep into ẹ̀, mo rí wípé ó máa ń cause mental stress. At the end of the day, kíní yìí máa ń lead sí mental stress. Mental stress yẹn máa ń lead sí seizure. Kò wá ń ṣe seizure tí èmi àti yín mọ̀ o. Seizure tí èmi àti yín mọ̀, bóyá neurological disorder bíi wárápá, epilepsy, tó bíi neurological disorder, ó ní èmi àti yín mọ̀ pé wọ́n máa ń fall into fit, pé seizure ìyẹn kọ́ o. Pseudo seizure ni àwọn tó bá ní mental stress as a result of tí ọkọ wọn bá jẹ́ narcissist àbí tó bá jẹ́ gaslighter, tí ọkọ wọn bá fall sírú àwọn characteristics tí mo sọ, tí mo discuss láàárọ̀ yìí, ẹni tó bá wà nínú condition yẹn, ó máa ní mental stress. Ẹni tó bá ti ní family conflict, gbogbo ẹ̀ ni mo máa sọ fún yín tó bá di lọ́la. Ìwọ obìnrin, ẹ jẹ́ kí n tún sọ pọ́kùnrin, ìwọ ọkùnrin tó o bá ti find ara ẹ nínú ọwọ́ obìnrin tó bá jẹ́ narcissist àbí obìnrin tó bá jẹ́ gaslighter, ìwọ ọkùnrin tó bá find ara ẹ lọ́wọ́ ọkùnrin, ìwọ obìnrin tó bá find ara ẹ lọ́wọ́ ọkùnrin tó bá jẹ́ gaslighter àbí tó bá jẹ́ narcissist, I'm telling you, wàhálà ni o. Ó lè fi mark sínú ní ayé èèyàn. Àwọn mark tó lè fi sínú ayé èèyàn ní pseudo seizure tó jẹ́ wípé bí onítọ̀hún ṣe máa bá kú nìyẹn. Ó better tá a bá ti tí bá ti dá ọ̀rọ̀ yẹn sílẹ̀ lọ́la, ẹ gbọ́ táwọn èèyàn máa pè wọlé.
Màá fún yín láwọn qualities, àwọn attributes gaslighters, àwọn attributes àwọn tó jẹ́ ẹ ẹ àwọn attributes narcissist. Ẹ jẹ́ ká tiẹ̀ sọ̀rọ̀ lórí gaslighters nìkan, because the same attributes làwọn méjèèjì jọ ní. Ìwọ tó obìnrin tó bá find ara ẹ nírú situation yẹn, jọ speak out lọ́la. Gbogbo ẹ̀yin tẹ́ ti send the voice note sí mi, màá play ẹ̀ díẹ̀ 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 lórí program yẹn lọ́la. Ìwọ ọkùnrin tó bá find, àwọn ọkùnrin òun sábà find ara wọn nínú kinní yẹn. To be quite honest, ẹ mọ̀ pé mi ò kí ń support anybody, torí pé ọkùnrin ló máa ń sábà play victim. Báwo náà dẹ̀ ṣe máa ń play victim? Àwọn tó bá quiet, tí wọn ò kí ń sọ̀rọ̀, àwọn èèyàn ní àwọn quiet, ẹ̀ẹ́dẹ̀ rí o, kíní kan wọ́n máa ń ṣe. Àwọn attribute ọmọ tún ṣe máa ń ṣe débi wípé wọ́n á tún fi ìwà wọn yẹn, wọ́n á fi block obìnrin débi pé kò ní rí aláàánú níbì kankan. Tí wọ́n bá tún kúrò, tí obìnrin yẹn bá kúrò nínú life wọn, tó obìnrin yẹn ò bá ṣọ́ra, kò ní ní life láyé ẹ̀. Á wá lọ fall sínú pseudo, á lọ ní mental stress. Mental stress yẹn á lead ẹ̀ sínú pseudo seizure. Tó bá di lọ́la, a máa sọ, because tẹ bá rí iye àdúrà àwọn obìnrin tó pè mí léni lórí ọ̀rọ̀ yìí, tẹ bá rí voice note tí mo gbà léni lọ́wọ́ àwọn obìnrin, and mo wá ń wonder pé nígbà tí gbogbo yín wà nírú kínní, irú relationship yẹn, irú marriage yẹn is not a marriage that is good for you. It's not a marriage you should stay put. It's something tẹ́ pé you should, ẹ mọ nǹkan tó sọ ni, the solution is for you to get out and don't ever return to that marriage. Get out. Do not return to the marriage at all, because at the end of the day, nǹkan tó máa sórí ibi tó máa subject ẹ sí, nǹkan tó máa bá ẹ dé ní mental health, a máa ń sọ nǹkan bíi there's something called subjective and objective, ṣé mental state àbí mental àbí observation ni kí n sọ, n tí wọ́n bá rí àti nǹkan tí ẹlòmíì bá sọ fún àti nǹkan tí bóyá ẹni tó ń deal pẹ̀lú bá sọ fún ẹ. Lára àwọn nǹkan tí ẹ sọ fún mi, màá sọ lọ́la. Lára àwọn nǹkan tí mi ò rí yín bọ̀, tí mo lè feel nígbà tí mò ń bọ́ ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀, àbí nígbà tí mò ń gbọ́ voice note ẹlòmíì pẹ̀lú ẹkún and everything tí wọ́n ń kọ, mo lè sọ mental, mo lè assess mental, mo lè ṣe mental status examination fún ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí mo bá sọ̀rọ̀ lénìí. Mo lè assess mental state yín, mo lè assess mood àti thought yín ní ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tí mo bá sọ̀rọ̀ lénìí, tí wọ́n wà nínú relationship with a gaslighter, tí wọ́n wà nínú relationship with a gaslighter, tó wà nínú relationship with a narcissist. Honestly, a ń láti sọ̀rọ̀ nípa ẹ̀ lọ́la. Àwọn míì sọ, "Ah, this today is the first time you are making sense." Èmi ò lè ṣe kí n má sọ̀rọ̀ kò possible kí n má sọ ọ́, but lára ọ̀rọ̀ tá à ń sọ yìí náà, lára ẹ̀ náà ló kó wà, because irú àwọn nǹkan tí mò ń sọ yìí, ó máa ń pa mood lára obìnrin. Not only that, tí obìnrin ó bá wàá feel pé walking out of the marriage òun ni best option, yes, but then option ni, but kò ń ṣe solution to your problem, because even kò walk out of that marriage, that thing tí that mark tí gaslighter ti fi sílẹ̀ nínú life ẹ, it will take a very long time. Ó dẹ̀ máa take àwọn therapist láti yọ kúrò lórí ẹ̀. Otherwise, bíyàn ṣe máa bá kú nìyẹn. Mental state èèyàn ò ní balance mọ́ láíláí. We are going to be talking about it. You, Sarah, you said people that are bringing their stories out are trying. No, okay, don't worry. Kó ó lọ o, ó lọ o, mo máa oh, you will never have opportunity to come here again. Nítorí ẹ pé ló jẹ́ pé irú yín máa ń kú sínú relationship ni. Because let me tell you, one of the ways láti dẹ́kun kínní is for you to find someone to speak to. You don't have to, oh, láti fún wọn ní detail, but you have to get somebody by your side because you will need a support. Àmọ́ jẹ́ kí n tàn ẹ́, one of the things táwọn gaslighter máa ṣe, wọ́n máa ń ṣe ni pé wọ́n máa bà support ẹ jẹ́. Wọn ò ní fẹ́ jẹ́ kó ní support. Tó o bá ṣọ́ra, o ò ní ní support even nínú family ẹ gan, o ò ní ní support ní bó ṣe máa play game yẹn. So I'm gonna be talking. Ṣé mo àwọn nǹkan tí àwọn people yìí máa ń tọ́ máa engaging? There's something called nitpicking.
Wọ́n máa nitpick, wọ́n máa move away from your goal. There's mind reading, sarcasm, gbogbo nǹkan oríṣiríṣi náà máa lò fún ẹ láti wí pé wọ́n bá ẹ kanlẹ̀. Ìwọ tó bá find ara ẹ nínú irú nǹkan, nínú relationship báyìí, wọ́n máa cross boundaries, wọ́n máa test boundaries ẹ, wọ́n máa ṣe a lot of things tó jẹ́ wípé wọ́n á push boundaries. Tó bá dẹ̀ ti rí pé wọ́n skate through báyìí, the more bá ṣe ń skate through boundaries yẹn náà, wọ́n máa push more, wọ́n máa push more ní. You will become a victim, you will become their prey. I'm telling you, we'll be discussing this thing tomorrow. Àwọn gaslighter, you most, but from my findings lẹ́ni àti nǹkan tí mo ní pẹ̀lú àwọn èèyàn, mo rí wípé àwọn obìnrin tó pọ̀, pàápàá ní Naija, wọ́n wà nírú relationship báyìí. The time tomorrow will be your own 8 p.m. Nigerian time, or let's say 6 p.m. Nigerian time. I mean 7 p.m. Nigerian time, 6 p.m. London time. 7 p.m. Nigerian time, 6 p.m. London time. Mo wá fún yín ní detail gaslighting. If you have a gaslighter as a husband, it is not good for your mental state, because we end up having a pseudo seizure, and pseudo seizure, family conflict, low consciousness. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ sí ẹ when you have when so, loss of conscious, loss of attention. Wàá kàn máa wà blank báyìí ni, wàá kàn máa gbàgbé nǹkan ni. Ó ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí ẹ nìyẹn, and it will remain in you forever because mental illness ni. A lot of people ló ti find ara wọn nírú nǹkan báyìí ní Nàìjíríà. Ó lè má ṣẹlẹ̀ níbí báyìí. And somebody even called me from here lẹ́nìí. Eléyìí bá débi wípé ọkọ ẹ̀ wá ti wá lọ ní terminal disease nísìn, tó jẹ́ pé ọkọ ẹ̀ ló lọ fọwọ́ fà. Lady yẹn ò lè jáde mọ́ torí nǹkan táwọn èèyàn máa sọ, and mental state ẹ̀ ò balance. The lady was crying nígbà tó ń bá mi sọ̀rọ̀ lórí phone. Ó bẹ̀rẹ̀ sí ní sunkún. Mo wá sọ fún pé, "You know what, I will speak to you when I close from work," pé I need to really get close to you. I'm telling you, a lot of people don't go through nǹkan. Tẹ́ bá rí àwọn calls tí mo gbà lénìí, we're gonna be talking about this gaslighting tomorrow. Mo máa go very mo máa sọ fún yín into detail. Mo dẹ̀ máa sọ nǹkan tẹ́ stand, nǹkan tó máa ṣẹlẹ̀ sí mental state yín. And I will, at by the at the end of the by the time we finish that show tomorrow, you'll be able to decide if you want to remain in that marriage or you want to opt out. Honestly, I will encourage people, I will encourage àwọn obìnrin tí wọ́n wà nírú situation yìí. Mo ti láwọn recordings kan lọ́wọ́ tí wọ́n dẹ̀ permit mi, tó fún mi ní permission to play, ipe kí n play out. Àwọn náà send ẹ̀ sí mi. Time lè má permit mi láti play out, but if you have anything you want to share with us, if you have anything you want people to learn from, if you have anything you want to discuss and you want people to advise you, please má bora mọ́lé. Everywhere, mo lè má sí ní Nàìjíríà, but I can tell you and I can assure you pé níbi tí Ọlọ́run dẹ̀ bá mi délé ni, mo ní àwọn tí mo lè bá sọ̀rọ̀. You will be saved and you find help, you will find support. So do not hesitate to come out to speak out, please, because from my findings and from all the voice notes that I have received from people today, mo rí wípé a lot of people are just in marriage láti wọ́n kàn wà ń bẹ̀, wọ́n kàn language, wọ́n kàn wà ń bẹ̀, wọ́n kàn ń jìyà ni. I'm telling you, please come out to talk, speak to me, speak out, let people learn from you. Just like àwọn èèyàn ti send the voice note sí mi. We'll be talking about gaslighting tomorrow. We'll be talking about the qualities and the attributes of gaslighters and how to deal with gaslighters. Honestly, tó bá mọ̀ wípé o fẹ́ remain nínú marriage yẹn, àwọn nǹkan tó máa ma ṣe tó jẹ́ wípé gaslighter náà máa mọ̀ wípé ẹni tó ń bá ṣe ó wà very intelligent, kò ń ṣí ọ̀dẹ̀. Mú pen ẹ, kò mú biro ẹ, kò kọ àwọn nǹkan tó máa ma ṣe sílẹ̀. The time tomorrow, like I said, is 6 o'clock, 6 o'clock London time, 7 p.m. Nigerian time. Tó bá wá di Sunday, àwa sọ̀rọ̀ lórí the other update tí mo ṣe wípé òbò fífún, òbò fífẹ̀, èwo lọkùnrin máa ń gbádùn jù, kí náà dẹ̀ fi ń gbádùn ẹ̀, kí ni bàbàrà tó wà ń bẹ̀. But ẹ ṣe rí eléyìí, ó ń affect ó eléyìí, ó ti ń gaslighting ni, ó ti ń pa àwọn èèyàn díẹ̀ díẹ̀ díẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ló máa máa kú sára díẹ̀ náà, máa di òkú ayé láìmọ̀. I'm telling you, with nǹkan tí mo rí lénìí, kò sí bí àwọn obìnrin ṣe, àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá mi sọ̀rọ̀ lénìí ṣe fẹ́ wà ní condition tó wà yẹn.
Tó fi fẹ́ move forward, wọn ò lè wà progressive, wọn ò lè wà productive, wọn ò lè move forward. Nothing good can come out of them. Irú àwọn obìnrin tó bá wà ní irú situation yẹn, tí mental state wọn bá ti deteriorate to that extent, tó dẹ̀ sì remain in that kind of marriage, it's not safe mentally. It's not safe for them. They are battered mentally, emotionally, physically. So we have to talk about this gaslighting. We really have to talk about I really have to discuss this gaslighting and I have to teach you how to deal with gaslighters and what to do tó bá ti pín, what to do, how to get out of the relationship, how to find help. Tó bá wà níbí báyìí, báwo ló ṣe lè find help? Tó bá wà ní Nàìjíríà, you can speak to me. Mo láwọn tí mo lè bá sọ̀rọ̀ tán lè fún ẹ ní help. Please, you don't have to die in marriage. Even tó o bá fẹ́ marry, òun láti better mental state ẹ. Ẹ má gbàgbé, pseudo seizure, it has nothing to do with your brain. It will just come. It's psychological. It's psychological seizure. Nítorí pé o ti wà battered psychologically, òun ló ṣe máa ní irú seizure yẹn. It has nothing to do with your neurological kini. It's not kò ṣe all disorder to has to do with neurological whatever, but it has something to do with yourself. It's the way you feel. Nǹkan tó máa trigger ẹ̀ nìyẹn. Wàá dẹ̀ rí wípé o ò lè stop ẹ̀. Ó máa wá oògùn tí wọ́n dẹ̀ fi ń wo wárápá kò lè wo pseudo seizure because it has nothing to do with your brain. It's something that would happen that you cannot control, and it will stay. If care is not taken, it will remain in you. And I know that if we do not discuss this, ká dẹ̀ find solution, ká dẹ̀ jẹ́ kí àwọn èèyàn kójú wọn là dáadáa, a lot of people wọ́n máa ní kinní, ó máa wà lára wọn. Ó lè jẹ́ later in life náà mo máa feel ẹ̀. Ó lè jẹ́, it has nothing to do with stroke. It's even worse than stroke bí mo ṣe feel, because it's something, it's reflex action. It's something that you don't have control over, and it will happen. It will just happen randomly. And nǹkan tó yẹ pé nǹkan tó wọ́n bí ẹ mọ́, tí ò dẹ̀ wà control, tí brain ò control, tó dẹ̀ rí pé o kàn ń ní kó kàn máa ṣubú lójijì, kó kàn wà rigid, kó kàn lose consciousness lójijì, kó kàn lose attention, kó má lè attend anything, kó má lè kó kàn wà bẹ́ẹ̀. You will just be blank. It's emotional trauma, it's mental stress, it's family conflict ló máa ń fà á. And wọn àwọn aim àwọn gaslighter is to lead you to that state, is to send you to that state. And if care is not taken, yes, Momo, true talk, that is it. Aim wọn is to send you to that state. A máa sọ lọ́la, and I will make sure I discuss everything, I elucidate everything, I make it open. Mi ò kò sọ, máa sọ, ẹ máa gbọ́ just bó ṣe yẹ kó rí. And by the end of the show, you'll be able to decide whether you really want to remain in the marriage or you want to go out. Tó bá kúrò ní marriage with you and with your sanity, ó dáa. But àwọn people yìí, àwọn tó bá jẹ́ gaslighter, their aim is to destroy your sanity. Their aim is to render you useless. Their aim is not only will they render you useless whilst in the marriage, they will also follow you up even after the marriage. So it's something we really have to talk about, and you have to decide. Mo rí pé ó wọ́pọ̀ láàárín àwọn obìnrin tó wà ní Nàìjíríà. Ẹ má bínú bí mo ṣe sọ, mi ò lè gbé calls àwọn èèyàn. Ẹ máa send voice note sí mi, I'll listen. N tí bá dẹ̀ listen sí, ẹni tí bá fẹ́ bá sọ̀rọ̀, máa bá sọ̀rọ̀. So ẹ má gbàgbé ilẹ̀ Danabit, ó sì ń ta wàràwàrà fún àwọn tó bá fẹ́. 1.2 million ṣì ni. Ẹ kọ̀ sí mi. Ẹ má gbàgbé Cash Fix náà, àwọn náà àwọn èèyàn sì ń bá wọn dòwò pọ̀. Ẹ má gbàgbé láti pè wọ́n lórí +4479305. Ṣé mo mọ nọ́mbà yẹn lórí ṣá? Yeah, +447930539854, +447930539854. Hello, 39854. Ẹ má gbàgbé láti pè. Ẹni tó bá fẹ́ ra bèbè, ẹ kàn sí mi. Ẹni tó bá dẹ̀ fẹ́ gba bèbè lọ́wọ́ Yomi náà, ẹ pè sórí +23490912004 467, +234 109 091 200 467. Tó bá di lọ́la lágbára Ọlọ́run, a máa sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń fẹjọ́ sùn nípa àwọn èèyàn kan wá sínú inú inbox yín torí tẹ bá ti comment kó ó ṣẹlẹ̀ sẹ́mi náà, wọ́n send oko sí mi. Kẹ má comment lórí mi lọ́dọ̀ mi gan, wọ́n á lọ sínú inbox yín, wọ́n á sọ oríṣiríṣi. Just ignore. Ìyẹn ò ń ṣe nǹkan tó yẹ kéèyàn dwell on or kéèyàn máa dwell over. So we will talk tomorrow and I will catch up with you tomorrow, 6 o'clock London time and 7 o'clock Nigerian time. And for those of you that really want to call me, talk to me, ẹ má pè mí, ẹ send voice note sí mi. I can't attend to all calls. I've got my own things as well that I'm doing. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. And if you think it's so compulsory that you must speak to me, you have to pay me first. Otherwise, you can send me voice notes. Ẹ̀yin náà mọ̀ pé mò ń ka voice note yín, but pé ẹ send message, "Àǹtí Yínká, ẹ dá mi lóhùn," mi ò ní dáhùn. "Àǹtí Yínká, ẹ ka message mi, ẹ dá mi," ó ń irritate mi. Ẹ má sọ bẹ́ẹ̀ fún mi mọ́. I'm not duty bound to dá anybody lóhùn. Send me voice note, I will listen to your voice note. So ẹ má sọ fún mi pé ẹ láti dá mo ò ní dáhùn because I've got loads of things to do and I'm busy. Mo ṣe wọlé láti placement mi tẹ̀ tí bọ́ṣọ gan and I'm still going tomorrow morning, and mo dẹ̀ máa dé ọ̀la ní last day mi ní placement. Máa wá dé, máa tún wá ṣe show. I have mo níbi tí mo ń lọ Saturday, Sunday máa ṣe another show. So please, if you want to talk to me, just send voice note, and definitely tó bá jẹ́ nǹkan tó yẹ kí n respond sí, máa respond sí. Otherwise, ẹ má máa respond. Otherwise, ẹ má fi pé bóyá mo ní láti dá yín lóhùn àbí mo láti gbé call yín. No, please, I'm busy, but we'll talk tomorrow by the grace of God. Ire o, ó dàbọ̀.